Ọlọ́jọ́ mi ló kù ẹ sì kọ́ fún wa.
Ẹ̀kú àṣẹ̀yìndé bàbá, ẹ̀kú àṣẹ̀yìndé wọn o, ẹ̀kú àpọ̀nmọ́ra o, ẹ̀kú àṣẹ̀yìndé wọn. Ọlọ́run bá wa foríjì wọn, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, Ọlọ́run bá ṣàánú ẹ̀yin náà, Ọlọ́run bá ṣàánú yín, ọjọ́ yín ó dalẹ̀, ẹ̀mí yín ó gùn ní ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Gbogbo tẹ́ ẹ bá ń dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí dáadáa láìpẹ́ méjì. Ọlọ́run bá láìyájọ́ ọjọ́ òní, ọlá fún ọlá fáyà fún ọlá ọlá wàlá kó ata ìlà
Allah akbar. Allah akbar.
Wa náà mú mọ́ra.
Olóyè, àwa náà mú mọ́ra ni, wàláhì lazim. Gbogbo ayé ló mú mọ́ bẹ́ẹ̀ ti fẹ́ràn bàbá tó. Bí bàbá náà sì fẹ́ràn yín tó. Bàbá ò ní kò sí tí wọ́n lè sọ nípa olóyè, ẹ fọmọ mi lẹ̀, èmi mo ní, èmi mo bí. Gbogbo ń tẹ́ ìwé irọ́ ni. Ńgbò bá dé yóò ṣàlàyé fún mi. Wàláhì kò sírù nǹkan náà lè gbé tíyàn bá gbé ọ̀rọ̀ olóyè wá sọ́dọ̀ bàbá yẹn, ọ̀rọ̀ kìíní kan, ọ̀rọ̀ kìíní kan, ah, ẹ̀yin náà sì ni bàbá rẹ̀, ẹgbọ́n mi, ẹ̀yin náà àròdùn lẹ́ ń rò. Ńgbò bá ṣe ṣe tí ń tó ń wí o lè sọ lójú ẹ̀ bó bá dé. Kódà Abbas bá ń pe Sunday fún mi. Nígbà wọn bá sì dé, ẹni tí ti ń ṣe awé tó ti ń sagbájá lẹ́yìn yóò gbẹ wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ń sọ̀rọ̀ rẹ̀. Ah, ìyá wa, ẹ̀dá kòtò lọ yín náà má. Ẹ̀dá kòtò lọ, ẹ̀dá kòtò Ọlọ́run bá ti kẹ́ bàbá.
Bàbá dáre, bàbá wà ní wà kùtù ẹjọ́ wà ní.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní Sunday ní ọkọ̀ ọ̀sẹ̀. Bàbá ní Ọlọ́run ìfẹ́ tí Ọlọ́run ní sí àwọn àti ìfẹ́ táwọn ní sí mi. Bàbá ní olùgbé bàbá Nàìjíríà lálẹ́.
Allah akbar. Allah akbar. Wàláhì bó ti rí nìyẹn. Bó ti rí nìyẹn.
Ibi tí bàbá tí wàá bá mi yẹn, ó gàgà, kò sí lift, step náà lè máa gùn. Wọ́n dẹ̀ kó security síbẹ̀ tó pọ̀ gan. Ẹ̀dá bá ṣe wà nílẹ̀ pẹ̀lú èjì bàbá gùn pé yàtọ̀ fún tinú prison, bàbá wa ní prison yẹn o. Bàbá gòkè wá bá mi.
Inú àwẹ̀ gan náà wà ní.
Inú àwẹ̀ nígbà náà, bàbá bá mi kútọ̀ mi. Bàbá wọn sọ fún mi pé Sunday, mo ní bàbá mi, Buhari tó wà ń bẹ̀, ká mọ̀ dúpẹ́ pé ọwọ́ rẹ̀ bá ọ. Bàbá tọ́lọ́run ti bá mi dóòlà rẹ níbi tó wà yìí, ààbò lọ́lọ́run ti ṣe fún mi. Bàbá mi ní wọn ò ní gbòkú rẹ wá Nàìjíríà, ẹsẹ̀ rẹ tó fi ṣe kó bẹ́ẹ̀ náà ló fi padà wá. Ọ̀pọ̀lọpọ̀ ayé ọmọ rẹ wá sábà fún mi. Gbogbo gbàgbà tí ìjọba kan gbógun tì nígbà náà tó lé gan tó ń dàbí láàmú, wọ́n sábà bàbá ní bàbá mi, ìjọba báyìí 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 ṣẹlẹ̀. Bàbá ní ah Ẹ̀ wọ́n fẹ́ wọlé mi torí pé mi ò bá wọn ṣe.
Wọ́n fẹ́ wọlé mi.
Wọ́n dẹ̀ pè mí, ọmọ bàbá Ládọjà ni mí, ẹ̀yin dẹ̀ ń bú bàbá Ládọjà, mi ò lè bá yín ṣe o. Mo ní wọ́n dẹ̀ fẹ́ wọlé mi, kọmíṣánná pòlísì dẹ̀ ti pè mí. Bàbá wa ní ah, wọ́n fẹ́ wọlé ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mo lọ́wọ́ rẹ̀ wọlé yẹn tó kò síbi tí mo fẹ́ lọ sí. Bàbá ní kí n jókòó, bàbá ní kí ajá bá ti lọ mú fóònù àwa. Bàbá wa pe gómìnà yẹn, bàbá ní ah, lágbájá, Sunday wà lọ́dọ̀ mi yàn. Ó bá bẹ̀rẹ̀ sí bínú sọ̀rọ̀ mi, ọmọ púpọ̀ ọmọ yẹn kò fẹ́ràn wa, kò ṣe tiwa, kò ṣe ti gọ́fẹ̀mẹ̀ntì, ó máa pariwo Ládọjà Ládọjà. Bàbá ní gbẹ́nu ẹ sọ̀hún, mo fẹ́ràn Sunday jù ọ lọ. Ebi mi bẹ́ẹ̀ náà fa àti ṣàdúrà tí mo ń bẹ lọ́hùn fún ọ, kò di gómìnà, ó sì di gómìnà. Ó wá fẹ́ wọlé ọmọ tó súnmọ́ mi. Bàbá lò tó rẹ. Bàbá ní tó bá dẹ̀ wò ń bẹ lọ́hùn fún ọ pé gbogbo tó rí ìjọba tó yẹn kó bàjẹ́ wọn lọ́wọ́. Ẹ̀rù bà. Bàbá ní ma lọ ilé rẹ Sunday.
Bàbá ìwọ ló ṣe ní tí ó fi fẹ́ràn rẹ.
Bàbá ní ẹ ní parí ẹjà bá. Bàbá ní ìwọ tí ó bá fẹ́ràn rẹ tí wọ́n ń pariwo Ládọjà Ládọjà pé Ládọjà ló ń fẹ́, ìwọ ni kó wo ohun tí Ládọjà ń ṣe fún tó fi fẹ́ràn Ládọjà, ìwọ ni kó ṣe ohun tí ó fi fẹ́ràn rẹ fún. Pé fún de yìí mo ti ní kó mọ lọ lé rẹ nísìkọ́ lọ sùn. Bàbá sọ fún ìjọba àyìnjọ náà lọ, bàbá ní mo lọ lé ẹ̀kọ́ lọ sùn. Mo ní bàbá wọn lè pé àwọn tàǹkì wá wọlé yẹn lóru o. Bàbá ní kò tó bẹ́ẹ̀ sẹ́ oníwọlé ẹ̀ wọ́n lọ lé ẹ̀. Lákọ̀ọ́lé mo ń retí pé wọ́n máa wo lóru bẹ́ẹ̀ wọ́n wá. Mo ń retí jọ́ kejì wọn wá. Bàbá wa jọ́ kẹta, mo máa sọ fún ajá wa pé wọ́n wá o. Ajá wa ti wọ́n wá. Bàbá wa ní kí wá. Bàbá wa lọ bánu government house. Bàbá ní mo fẹ́ràn Sunday jù ọ lọ. Tí Sunday bá dẹ̀ ti ń dúró lórí nǹkan inú bí èmi pàápàá. Ọbẹ̀ ta kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ibi tọ́rọ̀ ẹ̀ kan sí mi. Bàbá ní mo fún lówó. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ ọ̀rọ̀ bíi 2017, 2018,
15, 16.
2016, 2016. Bàbá ní mo fún lówó ni wọ́n bá Sunday jà.
Wọ́n bá kọjú ìjà sí Sunday, ó parẹ́ ni lójú ẹ̀ náà ní kèsì pé lẹ́yìn ẹ̀ o tí gómìnà yẹn tó kọ bàbá ní tó bá lọ fẹ́ bá Sunday jà, ó parẹ́, torí mo bẹ́ lọ́hùn kọ́ lọ́hùn parẹ́ fún wọn ni ọmọ tó lè sọ. Bàbá ni mo fún Sunday lówó ni mo bá Sunday jà, ó wá ń fún mi lówó. Ìjọba náà fún mi ní 1 1 million lóṣooṣù gbà yẹn títí títí wọn fi ṣe tẹ́ wọn á bá bàbá. Mo ní bàbá, mo ló ti fún mi lọ́wọ́ ní owó rẹ̀ nínú lọ́nà ọmọ fún ọ ní mo ní 1 million ní wọ́n ní ó kéré gan bẹ́ẹ̀ ni tó lọ bàbá, mo ló ti tó bàbá.
Èyí tí ò tiẹ̀ wọlé.
Èyí tí ò tiẹ̀ wọlé mi tó tó máa fún mi ní 1 million lóṣooṣù, mo ló ti tó bàbá mi. Bàbá ní 1 million, èlé 1 million àwọn tí wọ́n fún kí wọ́n wúlò fún wọn. Ọba ní Sunday ọ̀sẹ̀ tiẹ̀, Sunday ọ̀fẹ́ rẹ̀ Ládọjà lọ fẹ́ràn, ọba fẹ́ràn Ládọjà ńkọ́ wọ́n pọ́n tí Ládọjà ń dà fún tó fi fẹ́ràn Ládọjà, ó sì mọ̀ sí tàǹtí 1 million tí ń ṣe fún yóò sì fẹ́ràn ìwọ náà gan ṣe ọ ni ìyẹn lọ. Kí n tó wá fa èyí tí mo fà láyé Buhari kó tó sọ mí dẹ̀ yìí, bàbá yẹn wá mi wá Kótónú. Àìmọ́ àwọn tí mo ṣe dáadáa fún, tí mo súnmọ́ ju bàbá lọ, wọn wá mi wá. Bàbá wá mi wá ní ìlú ẹ̀, bàbá wá mi wá. Bàbá níjọba tí ó fi ọlẹ̀, Ọlọ́run gbé wa. Ìjọba Buhari ilé yóò fẹ́ fi ọlẹ̀ fẹ́ pa ọ́, ṣùgbọ́n ìjọba tí ó fi ọlẹ̀, Ọlọ́run gbé wa. Tọ́ba yìí ti gbé dé àyè náà, bọ́ ṣe jáde láàyè lálàáfíà kó òun náà lọ́wọ́ wọlé padà lálàáfíà. Ṣùgbọ́n tọ́ba mi ń jẹ́ gbìyànjú pé mi ì bá bàbá yẹn lé wọn. Ìyẹn fi hàn pé bọ́lá òsì fẹ́ ló ṣe yẹn. Nígbà tá a gbọ́ padà bàbá òyà, mo bẹ̀rẹ̀ sí pé ẹ́mbáàsì, pé Germany embassy pápápá.
A lọ sí hospital.
Mo fọlọ́ múra, èmi àbájábá a lọ sí hospital kan, big hospital kan ní Germany. Mo lọ gba lẹ́tà pé ara bàbá wọ̀ ya kan gbọ́ ìyẹn kọ́ pápá kọ́lé sí kọ́ lẹ́tà kan send ẹ̀. Mo ti pé àwọn èèyàn mi lẹ́mbàsì, wọn ti sọ bá ti máa ṣe wá, but tọ́lọ́ bá sọ pé.
Kódà lẹ́mbàsì ìjọ náà.
Kódà wọ́n Ó tún pè wá.
ẹni tí ó fún bàbá visa. Ó tún pè wá pé òun ò rí bàbá.
Òun ò rí bàbá.
Àtẹni tó bá tẹ̀lé wa.
Bàbá visa, ó tún pè mí pé àtẹni tó fẹ́ tẹ̀lé bàbá, gbogbo àwọn tó bá fẹ́ tẹ̀lé bàbá ní ká pákéjì ọkọ̀ mọ̀ bọ̀. Ó tún wá ń pè wá fúnra ẹ̀ pé ah, ẹ bàbá, wọn ò tí gbé bàbá wa. Mo ní ẹ̀jẹ̀ bá ṣe pè wọ́n kó wọ́n gbé bàbá lọ bẹ́ẹ̀.
Àárọ̀ ọjọ́ yẹn náà ni bàbá dá.
Àárọ̀ ọjọ́ yẹn bàbá kú. Ìgbà tọ́lọ̀ ní òun ṣetán jọ Friday.
Friday, bẹ́ẹ̀ ni.
Ó ń pè wá láti nọ́mbà tọ́lá àṣọ fún ma jí gbé bàbá débẹ̀. Ó tún wá ń pè pé ẹ̀gbọ́n, kí wọ́n táìmù ó rí bàbá. Mo ní ẹ̀jẹ̀ bá ṣe pè wọ́n kó tètè kó tètè. Àwa ti àríjọ sùtù lẹ lọ́rọ̀ ẹ̀, bí àṣà bàbá mi Àjàní Bello, Ọlọ́run ọ̀run kẹ́, ó ní bọ́jọ́ kú ẹ̀dá bá pé ẹ̀dá mọ́ kú. Bàbá ń tọ́jú kú ẹ̀dá bá ti pé ìyún kò sí nǹkan kan tá a lè ṣe sí yẹn. Ọlọ́run bá tó wà láyé tó lọ́run yóò fọ̀run kẹ́ bàbá. Lọ́dọ̀ tèmi, bàbá dáa ìmọ̀dọ̀ tiẹ̀ o, lọ́dọ̀ tèmi, ah, bàbá Àjàní Bello, ẹni Ọlọ́run tán yẹn yẹn.
Wàláì.
Tẹ́ bá wo bàbá ńgbà mi báyìí, tẹ́ bá bọ bàbá lọ́wọ́, bàbá wà dàbí ọmọ kékeré. Máa ṣe ó dùn lọ, kò dẹ̀ sí ìṣòro tẹ́lẹ̀ bí wàá bá bàbá mi dèbè lọ́wọ́ máa dèbè tẹ́lẹ̀ láàrin seconds sáròjọ́ wọ́n sáròjọ́. Tó bá ti ṣàlàyé ẹsẹ̀ ní bàbá wọn gbé fóònù pé bá ń pè fún mi fóònù Abbas, ẹ bá ń pè kíní kan kó tó wọ́tọ́ mẹ́jọ wá tó sọ̀rọ̀ tó sàdàpọ̀ ẹni yẹn, bàbá ti kẹ́ nìyẹn láwọn ti parí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ni mo lọ, mo ti wọ́n yẹn jẹ́ ọ̀tán. Èmi nísìn Christian ni mí. Bàbá wa láwọn fẹ́ mú mi lọ Mẹ́ka, mo ní bàbá mi ọlọ́ Mẹ́ka ẹ̀mẹ́ta. Bàbá ṣètò Mẹ́ka fún mi.
Allah akbar.
Sunday nǹkan sí ọ ni Mẹ́ka yà lọ lọ.
Bẹ́ẹ̀ni Tí ẹ̀ débẹ̀ kó orí bó ti rí.
tí ẹ̀ débẹ̀ ọ̀dà mọ́ bàbá débẹ̀ mọ́ kírun.
Tí ẹ̀ kọ́kọ́ débẹ̀ wò ná.
Wọ́n sá débẹ̀. Wọ́n ní
Kódà Alhaji Kazeem Elétù.
Bẹ́ẹ̀ni, wọ́n àrèjì.
Wọ́n ti arrange pé.
Tó bàbá sọ fún pé báyìí báyìí mo àti mo délé, mo ní bàbá kò ní mi lọ. Bàbá ní ká wọ́n sọ̀rọ̀ ẹ̀, bàbá tó ní ọ̀dà wa lọ ẹ̀ múra. Mo sọ̀rọ̀, mo wọ̀ ní sáwọ́ ti dé múra. Wọ́n kàn Wọ́n sá máa wò mí.
Wọ́n sá máa wò mí.
Èmi ọ̀bẹ lọ́n fún wọ́n sá máa tẹ̀lé mi. Mo ní nísìnyí máa lọ bó mo ti fẹ́ kírun wa kò ní ìdíkò kírun, wọ́n sá tẹ̀lé mi débẹ̀. Wàhálà ìlú ọ̀dà sọ ìdí bàbá yẹn fúnra mi mọ bó ṣe jẹ́ àgbà mùsùlùmí àdùbà. Bàbá ní ìsìn pé torí mùsùlùmí ọjẹ́ kiri yóò mo ṣe fẹ́ràn rẹ̀, ẹ̀mí mi fẹ́ràn rẹ̀.
Bàbá ní mo fẹ́.
Gbogbo ibi táwọn ọmọ bàbá bá wà láyé, Ọlọ́run mo fẹ́ràn wọn. Ṣé mo pé báyìí kí bàbá fẹ́ràn mi torí àti ìjọra èmi mò ń oúnjẹ ìgbà ni mí, Kírísítẹ̀nì ni mí, Kírísítẹ̀nì ọ̀hún gan dẹ́ndẹ́n, Kírísítẹ̀nì ọ̀hún náà dẹ́ndẹ́n. Bẹ́ẹ̀ bá ní gbàdúrà Kírísítẹ̀nì ọ̀hún gan ọ̀hún gbà tí kí wọ́n sọ pé àgbàlagbà àwọn àgbàlagbà ní kan náà ní wọ́n wí. Bàbá yìí ti fẹ́ràn mi. Bàbá wọn bí ìyá mi pé ìwọ ìyá Sunday òbí Sunday àjẹni ọmọ mi ní rárá, oṣù ni ọmọ mi ní rárá, àwọn ètùtù tẹ́ mọ́ mi rẹ̀ lọ kí lọ́mọ. Bàbá níbi tọ́lọ̀ ń pa ọmọ sí lára Sunday, ìwọ ìyá tó bí olè mọ̀ èmi àmì ẹ̀ lèmi lára ọmọ ẹ̀ mo fi fẹ́ràn rẹ̀. Bàbá ní Sunday òní mu tó èmu tí èmu kankan ní mu ẹ̀fú.
50,000.
Mo wá dẹ bàbá débi pé mo ní bàbá ẹ mọ ṣètò fún mi kí mo gbáradì kí mo fi bàbá ní ètò ẹgbẹ́ mi ṣe ọmọ dáhùn àbá àti mọ́ ń tẹ̀ ọ́ lọ ẹ̀kúrú wo lọ mú kiri tó.
Àǹtí ló mú lè rí báyìí.
Àtúlẹ̀ ẹ̀ ní parí ẹ̀jà bàbá ní Ẹ̀ ń tú lómu tó fi rí báyìí, eye múrọ́ tó ìkùnrin ọkà tó bí ìjà lásán. Ẹ̀ ń tú wo ló mú kí kí ni jẹ́ ẹ̀ ń tú? Àwọn àfa wọn ṣàdúrà fún ẹ, kì í ṣe dandan kọ́ ọ̀pẹ́rẹ́, kì í ṣe dandan kọ́ ni wọ́n ṣàdúrà fún ẹ. Wọ́n ti ṣàdúrà fún ọ tán, àwọn tó bá wà wọn náà wà fún wọn lóúnjẹ. Àwọn ẹyẹ tí fòkì ládùúgbò rẹ dáadáa wà fún wọn kàn jẹun lọ́ra rẹ ti gbà, ó sì mọ tóbi sí ayé òsì nílé ọmọ mọ mọ ìtúrú rọ kankan mọ ìtúrú rọ ní ìtàn ọ̀sọ̀ ọ̀dà ló wọn kankankan bàbá sí ọ̀rọ̀ rẹ ẹ̀ntúrú nígbà tó dé ọ̀rọ̀ ọmọ tí ẹ̀ntúrú mo ní mo rò pé kẹ́yìn bá mi sẹ́nu lé mi. Ọlọ́run bá tó ní mí tọmọ bàtà kú láyé tọmọ bàtà wáyé kọ́ tẹ́ bàbá sáfẹ́fẹ́ tó dáa.
Àmín.
Èyí ló wà kọ́ mọ́ torí ọmọ mi Gbogbo bí yóò ti bàbá bá kù sí Ọlọ́run bá ọmọ ẹ̀sìn wọ̀ Ọlọ́run kò lè yẹn sáwà.
kù síbi kan.
Bọ̀ inú gbèsè ayé tèmi tí mo súnmọ́ pọ̀lọpọ̀ àwọn àfa, èmi mọ̀ ọ̀nà ọ̀kàmẹ́ tó bàbá òní kọ̀rọ̀ kankan, Ọlọ́run ṣàforíjì fún mi. Bàbá òní kọ̀rọ̀.
Kódà àwa Bí bàbá bá ń wẹ̀ lọ́wọ́ tí wọ́n bá ní tani tani bàbá lè ní mò ń bọ̀.
Òní kọ́ńdú. Torí Bàbá mi sọ fún mi wípé Sunday Sunday wọ́n mọ Sunday wọ́n jẹ́ wọ́n mọ tẹ̀ ọ́n wọ́n ní kó sáàfà kankan ẹ̀tú kankan irọ́ ni wọ́n ń pa fún ọ fọlọ́n tó lẹ́nu ìbúra.
Wàláhì, bàbá ò ní wọlé.
Kí ni sí ọ gan? Gbà ló sún mi dé wàhálà yẹn pọ̀ gẹ́gbà yẹn. Wọ́n ní bàbá ọgbọ́n ẹ̀mọ̀ ọmọ ẹni mo jẹ́ wọ́n pè mí pé ẹ̀yin náà mo ṣètò fún mi. Bàbá lè tó wo ló ń ṣe wọ́n mọ̀ ìgbà kó ṣètò kankan. Abbas ẹ ṣètò àwọn afa ẹ mọ̀ ṣàdúrà fún owó ìbádùn rẹ̀ ọgbà ó sì gbà. Ọlọ́run bá tó di mí, ọlọ́mọ mi tó mọ̀ mi, gbogbo àwọn bàbá mi níbi ìlàyé Ọlọ́run àti tó dàgbà àti tó kéré, Ọlọ́run sí ara pọ̀.
Àmín Allah, àmín Allah, àmín Allah, àmín Allah, àmín.
Àmín àmín.
Torí bàbá yẹn mo fi bàbá yẹn mo di ìbéèrè yẹn, mo fi gbìyà àwọn ará mi àwọn ibìkan àwọn tó dùn mí lọ tí mo bá jà, torí ẹni tó bá dùn mí lọ lèmi mo bá jà mi bá kò sẹ́ni tó lé ní pé ọ̀dọ́ mi kí wọ́n fa wàhálà.
Olúwa bá mi kẹ́ bàbá mi rà bí Ọlọ́run. Olúwa bá mi kẹ́ bàbá mi rà bí Ọlọ́run. Bá mi kẹ́ bàbá mi.
Wọ́n sọ pé bàbá mi bàbá mi mo sọ pé Àwọn àfáà mi mọ̀ ń bú bàbá tó ń tèmi.
Alájà ni mú ìdí torí kí
Wọ́n ní ọmọ Sunday bu ọmọ kìíní yẹn, wọ́n mọ̀ bú bàbá.
bá mi kẹ́ bàbá mi.
Àwọn ò ní dá wọn.
Tàbí Ọlọ́run.
Alájà ni mú ìdí ó torí ìyá ó máa bá mi kẹ́ bàbá mi.
Ràbí Ọlọ́run.